Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Etí tó ń gbọ́ mi ní wákàtí àkókò yìí, ògo ni fún Olúwa lókè ọ̀run. Ní ìgbà kẹta, ògo ni fún Olúwa lókè ọ̀run. Ẹni tó pọ̀ nínú ipá àti agbára, ọba tó dá ayé àti ọ̀run. Mo wí jáde láàárọ̀ yìí wípé ògo ni fún Olúwa lókè ọ̀run. Arábìnrin Olúwa, ibikíbi tó bá ti gbọ́ mi ní wákàtí ìṣẹ́jú yẹn, lórúkọ Jésù ìwọlẹ̀ rí kan. Ìtayé rẹ kó yí padà, tẹsímọ́nì kó wọ inú ayé rẹ, kó wọ inú ilé rẹ, kó wọ inú iṣẹ́ rẹ, kó wọ gbogbo ìrìn àjò rẹ láàárọ̀ yìí lórúkọ Jésù, ayé rẹ kó bá ìyanu pàdé. Bó ti ń gbọ́ mi láàárọ̀ yìí lórúkọ Jésù Kristi, ìtàn kan wà táyé rẹ retí lórúkọ Jésù, ìtàn náà yí padà. Gbọ́, yẹ̀yẹ́ rẹ kó di ayẹyẹ láti wákàtí yìí, ògo rẹ fọ̀hún jáde, yóò sì dára fún ọ. Bẹ́ẹ̀ lolúwa wí, Jésù Olúwa wa, àmín. Orúkọ mi kò yí padà, Prophet and Dr. Paul Olúṣẹ́gun Òkìkí Jésù JP. Gbọ́, mo wá láti inú ìjọ Christ Apostolic Miracle Ministry. Ọlọ́run rán mi sí gbogbo ènìyàn láà tó ń wò mí báyìí. Iṣẹ́ lára rán mi sí ọ, ìwọ tó ń gbọ́ mi ní wákàtí lórúkọ Jésù wọlé rí kan. Kí ló tí Olúwa ní kí n bá ẹ sọ? Gbọ́, àkọ́kọ́ ni pé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ọ̀pọ̀lọpọ̀ nínú ayé lónìí ló ti gbàgbé ẹlẹ́dàá rẹ̀, ní kò tilẹ̀ ní ìgbàgbọ́ mọ́ wípé Ọlọ́run sì ń jọba. Mo fẹ́ kó yí ọ dájú wípé Olúwa sì ń jọba. Àwa ènìyàn la yapa kúrò níbi iṣẹ́, níbi agbára ẹ̀ àti níbi májẹ̀mú ẹ̀. Tí a bá wà nínú májẹ̀mú ẹ̀, àwọn máa rí ìjọba iṣẹ́ agbára ẹ̀ ní gbogbo ìgbà tó ní pé Ọlọ́run tóbi. Arábìnrin tó ń gbọ́ mi ní wákàtí àkókò yìí, pẹ̀lú Ọlọ́run tí mo ń sọ nípa èyí, ìyẹn ní àjíǹde àti ìyè, àìkú, Àìsá, àìdìbàjẹ́, nítorí pé ó ní agbára lórí ohun gbogbo. Èmi ò rí ìkẹ̀kẹ́ nínú ayé lẹ́nìí tí Ọlọ́run kò lè ṣe. Ọlọ́run ní agbára láti fa ọwọ́ rẹ̀, láti fa ọwọ́ ọ̀run láti fà sílẹ̀ fún ènìyàn láti bí sí nínú ọ̀run nínú ayé yìí, nítorí pé ó ní agbára láti sọ kò ṣeé ṣe ní kò ṣeé ṣe. Ìdí tá a fi ń pe Ọlọ́run ní Ọlọ́run nìyẹn, torí pé ó lágbára ju gbogbo òye ayé lọ. Gbọ́ mi, jẹ́ ká tilẹ̀ wo ohun tí Bíbélì sọ nínú ìwé Matthew chapter 19 verse 26.
Ṣùgbọ́n Jésù wò wọ́n.
Jésù wò wọ́n.
Ó sì wí fún wọn pé, ènìyàn ni èyí ṣòro fún.
Ó wí fún wọn pé, ènìyàn ní èyí ṣòro fún.
Ṣùgbọ́n fún Ọlọ́run, ohun gbogbo ni ṣíṣe.
Ṣùgbọ́n fún Ọlọ́run, Ohun gbogbo ní ṣíṣe. Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Ọlọ́run ayérayé gbọ́. Èmi gbàgbọ́ nínú kankan láyé yìí wípé ẹnìkan wà tó jẹ́ àìkú, Àìsá, àìdìbàjẹ́. Èmi ò rí ìkankan nínú ayé ènìyàn tí ń gbọ́ Olódùmarè kò ká. Òun ló ní agbára lórí ẹ̀mí, ó ní agbára lórí gbogbo ọkàn nínú ayé. Òun nìkan ní àjíǹde àti ìyè, torí pé kò sí ohun tó ṣòro fún láti ṣe. Ènìyàn ní èyí ṣòro fún. Ìwọ lè ti máa la oríṣiríṣi nǹkan kọjá kó wò bó ti parí síbẹ̀. O ti wọ́ ọmọ wọ́ ọmọ wọ́ ọmọ ti sú ọ. O ti wọ́kọ̀ wọ́kọ̀ ti sú ọ, ti wáyáwáyá ti sú ọ. O tilẹ̀ ti wo ìrìn àjò ẹ̀ kó ti parí, òpin ti dé. O ti lọ sí ẹ́mbáàsì ní gbogbo ìrìn àjò ò rí sísà. O tiẹ̀ ti wọ̀rọ̀ ara ẹ̀ kó ti tọ́, òpin ti dé. O tiẹ̀ wá wọ̀rọ̀ ara ẹ̀ o mọ tó tiẹ̀ máa yà sí mọ́. O ti wò wípé òpin ti dé. O ti lọ sórí òkè káàkiri, ò rí ọ̀nà àbáyọ, ò rí èsì kan. O ti wò wípé òpin ti dé. O ti wẹ̀wẹ̀wẹ̀wẹ̀, o ti lọ sí ìrìn àjò, o ti rí gbogbo ìrìn àjò téèyàn rìn. Kò sí ìrìn àjò kó tó rìn nínú ayé yìí téèyàn fi ń wá ìyanu. O ti rìn, o ti wá wò wípé òpin ti dé. Ìwọ fúnra ẹ gẹ́gẹ́ ò tilẹ̀ gbàgbọ́ wípé Ọlọ́run sì wà láàyè mọ́. Jẹ́ kí n sọ fún ọ, ènìyàn lè ṣòro fún, ṣùgbọ́n sí Ọlọ́run kò sóhun tí ó ṣòro fọlọ́run. Mo fẹ́ kó wo kankan dájú wípé Olúwa ní agbára lórí ohun gbogbo. Má sọ ìrètí nù. Gbọ́ mi, mo wá ń bá ẹ sọ̀rọ̀ lákòókò yìí, ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́ báyìí. Ìrètí wà fún igi gbígbẹ. Ìwọ náà lè jẹ́ ènìyàn láyé. Ó tilẹ̀ ti wà ní ipò ńlá, ṣùgbọ́n àwọn ìṣòro kéékèèké kan wà tó ń ṣẹlẹ̀ nínú ayé rẹ tó ti wò wípé kò sọ́nà àbáyọ, wà lọ́sibítù ní tó ń gbọ́ mi lọ́wọ́ báyìí. Ibikíbi tó wà lábẹ́ òun yìí, agbára Ọlọ́run lè ṣe é. Má sọ ìrètí kan nù rárá. Ènìyàn làwọn ènìyàn, ṣùgbọ́n Ọlọ́run ní agbára láti wò ẹ́ sàn, láti gbé ẹ Yí padà ohun tí ayé ti gbà lọ́wọ́ ẹ, Olúwa ṣetán àti dá padà, tó pé ènìyàn ló ṣòro fún, ṣùgbọ́n sí Ọlọ́run kò sóhun tó ṣòro fún un. Kọ́kọ́ mọ̀ dájú pé kò sóhun tó ṣòro fún Ọlọ́run, Alpha and Omega, ìbẹ̀rẹ̀ àti òpin. Ó wá ń gbọ́ mi lákòókò yìí, àwọn ọ̀pàgọ́ kan lọ lọ́wọ́ báyìí tí mo fẹ́ kó darapọ̀ mọ́. Gbọ́ mi, orí òkè wa 28, 29, 30, níbi tí Olúwa ti ń ṣiṣẹ́ ìtúsílẹ̀, orí òkè ìtúsílẹ̀, orí òkè agbára, orí òkè ìyanu nílùú Àgbẹ̀dẹ. Ibikíbi báyà tí wọ mọ́tò bá ti dá Greek, wọ mọ́tò tó lọ sí tó bá dá, wọ mọ́tò tó lọ sí asọ́nà, tó bá dá sọ́nà yẹn, sọ fún ọ̀kadà pé òun lọ sí ìyànà orí òkè ọmọ yẹn ní down down. Kò sí nǹkan, omi wà ń bẹ̀, toilet, everything wà ń bẹ̀. Ìyẹn ní orí òkè wa. Program orí òkè lọ́wọ́ báyìí, 28, 29, 30 lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa ṣetán láti bá ayé rẹ̀ pàdé. Kò dẹ̀ sí ogun táwọn èèyàn gbé níbẹ̀ tí ò ṣẹ́, arọ́ rìn, afọ́jú rìn, ìrọ̀, kò sí nǹkan tọ́lọ́run kò ṣe. Mo tẹ̀ torí èkè kó àwọn tọ́lọ́run ṣe bẹ́ẹ̀. Ìyẹn ni àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, o lè bá wa jọ́sìn nínú ìjọ wa Christ Apostolic Miracle Ministry. Gbọ́ mi, tó bá ṣe ń wọ mọ́tò ní asọ́nà yẹn, ní asọ́nà tó wà yẹn gan, tó máa kọ̀ sọ fọlọ́kadà pé òun lọ sí ìyànà, òun lọ sí Short Street, Home of Grace bus stop, Short Street, Home of Grace bus stop. Tó bá sọ pé Christ Apostolic Miracle Ministry, Òkìkí Jésù, tí wọ́n sì wọ́n á gbé ẹ déwájú ṣọ́ọ̀ṣì yẹn gan. Ìyẹn níbi ìjọsìn wa. Ìsìn wọn máa bẹ̀rẹ̀ látago 8, a máa parí first service ní aago 9, a máa bẹ̀rẹ̀ Sunday school aago 9, a máa parí ní aago 10, a máa bẹ̀rẹ̀ divisional aago 10, a máa parí ní aago 12:30. So àmọ́ gbàgbọ́ wípé o lè bá wa jọ́sìn papọ̀, kó tilẹ̀ wá wọ àtọ́lọ́run dá. Tuesday 7 lọ lọ́wọ́, ó ti bẹ̀rẹ̀ láti last week yìí o. Tuesday ó ti ń bẹ̀rẹ̀ báyìí o, Tuesday 7, Friday 7 ti orí òkè ó ń bẹ̀rẹ̀ lọ́wọ́ báyìí. Tọ́lọ́run ń ṣiṣẹ́ agbára lórí òkè. Mo ìyànà orí òkè, mo ìṣàlàyé fún bá ti wà ní asọ́nà ìkọ̀sọ́ kó lọ sí ìyànà orí òkè ọmọ yẹn ní dáadáa Àgbẹ̀dẹ meeting, ìyànà orí òkè ọmọ yẹn ní dáadáa Àgbẹ̀dẹ meeting, dáadáa orí òkè ló lásìn wá tẹ̀tí rí gbogbo big auditorium ní toilet àti bedroom wa bẹ́ẹ̀ ṣe wọ́n múra sí lórúkọ Jésù dára fún ẹ. Tó o bá wà wà rí ìyànà Ọlọ́run. Friday 7 wa náà bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀ yìí lágbá Ọlọ́run ti ń ṣe ìṣòro gbàkangbè, God of solution. Ìyẹn ni Ọlọ́run tó ní agbára láti ṣe àtúnṣe gbogbo nínú ìjọ wa Christ Apostolic Miracle Ministry. Ẹ ti máa wá, ìwọ ṣáà pè mí, máa fún ẹ ní direction bó ṣe máa dọ̀dọ̀ wa. Ó wá fẹ́ pè mí báyìí láti gbọ́ description àbí pé tí ẹ fẹ́ kí n gbàdúrà fún ẹ, torí pé oṣù májẹ̀mú wa yìí, ọ̀sẹ̀ májẹ̀mú ta bí mi sáyé, òun la wọnú ẹ̀ lọ yìí. Mo gbọ́ lọ́rùn gbọ́, tó bá pè mí, màá gbàdúrà fún ayé rẹ̀, á lè yí padà. Kò sí gbogbo àwọn tí bá súre fún ní oṣù májẹ̀mú mi tí ìtàn wọn kì í yí padà. Ẹ̀rí máa pọ̀ káàkiri gbogbo branches mo ní káàkiri ní gbogbo àgbáyé, ẹ̀rí máa pọ̀ gidigidi. Ṣùgbọ́n mo gba Ọlọ́run gbọ́, tó bá pè mí, ẹ̀rí á jáde sí ẹ. Ó lè lọ sórí website wa kó lè mọ more information about CAM, www.christapostlemirakleministry.org ló wà lójú screen tó wù yẹn. Lọ sórí ẹ̀, wá ní gbogbo àwọn branches tani wà á dẹ̀ ní gbogbo àwọn ẹ̀rí tó ń jáde ní gbogbo every week and every month. Pè mí sórí ẹ̀rọ yìí, 08023290525, 08023290525 tàbí 08037008769, 08037008769. Pè mí lórí ẹ̀rọ ẹ lọ́lọ́ba, ìbá gbàdúrà fún ẹ. Mo gbọ́ lọ́rùn gbọ́ pé ẹnìkan ń wò mí lọ́lọ́ba, ẹ̀rí kan jókòó díẹ̀ ní ibi tí ayé wò wípé ó ti tọ́ fún ọ. God bless you.